Mọ́mí ẹ̀ wọ́n gùdù dọ́jì olórí.
Ìtumọ̀ O ò gbádùn.
Wọ́n ń ṣe
Ìwọ àti bàbá ẹ̀ gbádùn, orí yìí ti yí.
Ilẹ̀kẹ̀ tó lọ́wọ́ àdì mọ́mí ẹ̀. Ah, ó tó ṣe ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ ọba Aláàfin.
Ṣé o ti rí ibi tí wọ́n ti gbádùn? Tó bá jẹ́ pé ọkọ alálùbáríkà, ọkọ gidi ni. Jọ, ṣé ọkọ gidi á mọye ilẹ̀kẹ̀ tó wà nídìí ìyàwó ẹ̀? Kí ló wọ débẹ̀?
Bọ́sí mi ló sọ fún mi o.
Kò ní dá fún wọn àti bàbá ẹ̀ tó sọ fún ẹ. Kò ní dá fún wọn àti bàbá ẹ̀ tó sọ fún ẹ. Ayé ìwọ àti bàbá ẹ̀ máa bàjẹ́. Torí burúkú ni wọn àti bàbá ẹ̀. Ayé yìí ti bàjẹ́. Ṣé tí bàbá ẹ̀ ṣe ni ẹ tí wọ́n fi níyàwó lé? Ìwọ àti bàbá ẹ̀ ò máa láyé.
Wọ́n ní lẹ̀kẹ̀ tí wọ́n ṣẹ́rẹ́rẹ́ ni.
Ayé ìwọ àti bàbá ẹ̀ máa ti bàjẹ́.
Tí ẹ wá ń kọ́ ọmọ tó yẹ kó bí náà gbà bí yẹn.
Ayé ìwọ àti bàbá ẹ̀ máa ti bàjẹ́. Ayé yìí ti rú pátápátá.
Wọ́n lọ tún wá ní ríngì tó.
Ayé ẹ ti bàjẹ́. Adẹ̀gbọ́tàn bàbá yín náà o. Mo gbọ́tàn bàbá ẹ o. Wọ́n ní bàbá ẹ, wọ́n ní wọn ọ̀rọ̀ ayé wa, wọ́n láyé wọn ti bàjẹ́. Wọ́n ní nígbà ayé wọn, wọ́n náà fẹ́ títí tí wọ́n fẹ́ wèrè. Wọ́n fẹ́ abuké, wọ́n fẹ́ arọ.
Wọ́n rape.
Pátákùrí ẹ̀ náà kò síyàwó tó dúró lé wọn o. Kọ́ ló ń jẹ́ kó sì ràn ọmọ sí wọn nínú gbogbo orí burúkú tó ń bá kiri.
Ìyá yín náà, ìyá ẹ̀ náà ti pẹ̀lú wọn báyìí, ọmọ tí yẹ bá bí àsìn wọn.
Kò ní dáa fún ẹ pẹ̀lú.
Olóburú gan.
Ìyá mi ò níbi ọ̀kan.
Ó lọ ṣe kiri kókó sáfárá.
Wọn ò dẹ̀ tètè mọ̀ ní o. Káná tètè mọ̀ ní pé kí ni ẹ̀ ti dé báyìí.
Wọ́n lè gbé sínú èmi náà, mi tètè já ni.
Kò ní dáa fún ẹ pẹ̀lú nǹkan tó sọ. Ta ló ń gbé súnmọ́ wọ?
Wọ́n wọ 90.
Ìyá tèmi ń gbé súnmọ́ wọ.
Olóko owó bẹ́ẹ̀ ni.
Ìyá tèmi ń gbé súnmọ́ wọ.
Ọ̀kẹ́ di òkè náà ni.
Olóṣì ni ẹ.
Wọ́n kò lulẹ̀.
Olóṣì ni ẹ.
Wọ́n máa kó Wọ́n lọ.
Wọ́n ti fi sí ìyá mi lọ. Bàbá ẹ ló máa fúnú ilé ìlẹ̀ fún mi.
Wọ́n lọ.
Bàbá ẹ ló máa fúnú ilé ìlẹ̀ fún mi. Tí ò bá wá wọ ìwọ àti bàbá ẹ mọ́jọ kó ibùkún ní kúrò mi báyìí.
Wọ́n àti ìyá ló máa kó ẹ bá mi kọ́ bí.
Lọ síbò.
Yóò lé ìfẹ́ tèmi, ayọ̀ mi àti ẹ̀mí mi yóò lè kú ònú lé ọ̀fẹ́ lọ palẹ̀ fún ọ. Ṣé kò ní dá fún ni?
Ṣọ́fà ìgbàdùn náà mi lọ́wọ́ mi ni òun ò lọ palẹ̀ fún ọ síta torí pé.
Bó ṣe sọ nìyẹn, nǹkan tí Bùsọ̀lá náà bá mi sọ nìyẹn, ṣùgbọ́n mo sọ ọkùnrin máa pọ̀pọ̀ ọ̀rọ̀ fún.
Ẹ wo bí o, àwọn èèyàn mọ́rẹ́ ni o. Tí ọba tí gbórí eléyìí ọ̀ pé kọ́ mọ̀ pé gbogbo ohun tẹ́mi ń ṣe yìí kóun lè lábúrò lẹ́yìn ni.
Bẹ́ẹ̀ ni.
Tí ọba mi yé yọ àgbà ìdùnnú tèmi, ayọ̀ mi, èjìká mi, ẹrù orí mi, súùtì mi, ṣúgà mi lọ́ọ̀ mi, yọ àgbé lọ́bì kan. Ọlọ́run ní fún wọn ṣe.
Àmín.
Ṣọ́ọ̀ ṣọ́ọ̀ ṣọ́ọ̀, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ṣé ẹni tó fẹ́ gbàbúrò ẹ wúrẹ́ dáadáa ti ń ṣe. Bùsọ́lá, ọmọ yìí dà àbí kí ni ń ṣe ọmọ yìí báyìí? Ṣé àti gbé báàgì rà?
Sórí inú ẹ̀ òdùn ọ̀fẹ́ gbàbúrò, ṣé inú ẹ̀ òdùn àbí? Pẹ̀lẹ́, babe, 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 my joy, my love.